Ó máa yà mí lẹ́nu.
Tó ti tẹ́ ti rí mú.
Ó ṣẹ̀ wá gbé, ó ṣẹ̀ wá jáde nísìn.
Ti bẹ̀rẹ̀ live àbí?
A ti fẹ́ lọ sí live báyìí.
Ẹni kọ́kọ́ máa sọ̀rọ̀ náà o. Òní ni first.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èní ni 1st of November, year 2022. Gẹ́gẹ́ bí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé bí ẹ ti mọ orúkọ tèmi, Olúwaṣẹ́gun Tolúwalọ́pẹ́, tí gbogbo ènìyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí láti Nazareth, wòlíì akọrin. Mo wà lọ́dọ̀ àwọn daddy wa tí gbogbo àgbáyé ti mọ̀, Chief Imam Yorùbá Land nílùú Ìlọrin, lórí ọ̀rọ̀ kan ní o, ọ̀rọ̀ tó ń milé tó ń mi oko lọ́wọ́lọ́wọ́, ọ̀rọ̀ tó ń mú àgbàlagbà dóríkodò, ọ̀rọ̀ tó ń mú kí màjèsí sáré kìjokìjo tọ̀tún tòsì, ọ̀pọ̀ tó ń mú kí ọ̀rọ̀ tó mú kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa béèrè pé kí ló kàn ọ̀rọ̀ mega rally, ó ṣe mega rally, kò ṣe mega rally. Àwọn kan tiẹ̀ ti ṣoríṣiríṣi sínú group káàkiri láàárọ̀ ìtọ́ ti send káàkiri. Àwọn kan á ní ẹ on the 5 ní ẹ Ìgbòho tí bàbá Ìgbòho ti wà ní Ìbàràpá báyìí, ẹ gbá owó gbogbo ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú òkùnkùn, ẹlòmíì tiẹ̀ ti fẹ́ ní hypertension lórí nǹkan tí ò sí. Ṣùgbọ́n tó jẹ́ wípé Ọlọ́run ṣetán láti gbèjà ilẹ̀ Yorùbá pẹ̀lú àṣẹ àti agbára gbígbàdúrà àwọn àgbààgbà, pàápàá jùlọ àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, Chief Imam Yorùbá Land, àti àwọn àgbààgbà wa kan, òjíṣẹ́ Ọlọ́run Apostle Adébáyọ̀ Ọlájídé Pẹ́bò tí gbogbo èèyàn mọ̀ sí Pẹ́bò, àti àwọn bàbá wa Reverend TK Salami láti Ọ̀ṣun State, lórí ọ̀rọ̀ tó lágbára. Gbogbo Grassroots Hunters and Farmers Welfare Initiative International Organization member ló wà níbí ní wákàtí àti ọ̀wọ̀ yìí lórí pé kí ni o, báwo ni mega rally ṣe ń lọ, ṣé mega rally ń lọ àbí mega rally ò lọ mọ́, ibo la bá ọ̀rọ̀ mega rally dé? Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, àdúrà ńlá ni pé bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà, májẹ̀mú Ọlọ́run lórí ilẹ̀ Yorùbá, ohunkóhun ò lè yẹ, ohunkóhun ò sì lè yí. Òmìnira Yorùbá ti dé. Ẹ sọ fún onílé, ẹ sọ fún àlejò. Ọ̀pọ̀rọ̀ ò kágbọ̀n, wọ́n ní afẹ́fẹ́ ló ń gbé lọ. Ẹ jẹ́ kí a súnmọ́ àwọn bàbá wa, bàbá wa Chief Imam of Yorùbá Land, lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ibo ni ọ̀rọ̀ dé àti ibo ni ọ̀rọ̀ ń lọ? Kò bá dẹ̀ wùn mí kó tó di pé bàbá dá sí ọ̀rọ̀ yìí, àwọn bàbá wa Reverend TK àti àwọn daddy wa bàbá Pebble, wọ́n fẹ́ ṣàdúà fún gbogbo ọkàn tó dàrú, gbogbo ọkàn tó pòrúurú, torí wípé lẹ́yìn àdúrà kò sí nǹkan kan mọ́. Àdúrà máa ń ṣílẹ̀kùn síbi tọ́nà kò sí. Àdúrà máa ń mú ohun gbogbo tó ti dojúrú, tó ti polúkúmuṣu, táyé ti sọ pé ó parí, àdúrà á tuntun. Ohun tí ayé wa sọ wípé àwọn ti ṣàṣeparí ẹ̀, àdúrà á ní wípé ẹ ò tí ì bẹ̀rẹ̀ ìrìn àjò, ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. So àwọn bàbá wa, ẹ jẹ́ kí wọ́n fún wa ní àdúrà, pàápàá jùlọ àdúrà àti àsọtẹ́lẹ̀ sí ilẹ̀ Yorùbá. Ibi tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá dé yìí kò gbọ́dọ̀ dojúrú mọ́, iṣẹ́ àwọn akọni wa kò gbọ́dọ̀ díbàjẹ́. Ẹ bá mi gbé kámẹ́rà yẹn sójú àwọn daddy wa.
Ní orúkọ Jésù.
Àmín.
Olúwa, àwa dúpẹ́. Olúwa, àwa júbà rẹ o Bàbá. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ. Ìwọ lẹ́nìkan so tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe. Ìwọ ló ń pé kó léde kó wà sí wà. Orílẹ̀-èdè tó bá sì fi lọ́lẹ̀, kò sẹ́ni tó lè yí i nípò. Jẹ́ ní wákàtí àti àkókò yìí, Olúwa, fún ìjàgùdù tó ń lọ lọ́wọ́, apẹ́pẹ́ ibi tó ràn wá lọ́wọ́ dé, àmọ́ pé ìwọ Ọlọ́run tó bẹ̀rẹ̀ rẹ̀ ó ṣàṣeyọrí rẹ̀. Ọlọ́run wa, wá gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù Kristi. Olúwa wa gba ẹ̀yẹn wa.
Ǹjẹ́ bá a bá rí ẹ̀ṣẹ̀ tàbí àìṣedéédé tó lè máa fa owó ohun rere sẹ́yìn nínú ayé wa, Olúwa fàánú dáríjì wá. Olúwa fàánú dáríjì wá. Ọlọ́run fàánú dáríjì wá. Ìwọ tó gbalẹ̀ Kénáánì fún Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa, a fẹ́ kó o dìde bó ti jà fún ọ nígbà ní. Olúwa wá jà fún àwa náà pẹ̀lú ọwọ́ agbára ńlá. Olúwa gbé òmìnira wa fún wa pẹ̀lú ọwọ́ agbára ńlá. Olúwa gbé òmìnira wa fún wa pẹ̀lú ọwọ́ agbára ńlá. Olúwa gbé òmìnira wa fún wa. Gbogbo àwọn tó ti wà nídìí ọ̀rọ̀ yìí tó ti ń ṣiṣẹ́ takuntakun, a fẹ́ kó túbọ̀ ràn wọ́n lọ́wọ́. A fẹ́ kó sú wọn, a fẹ́ kó rẹ̀ wọ́n. Olúwa wá ràn wọ́n lọ́wọ́. Olúwa fún wọn ní okun. Olúwa fún wọn ní agbára lórúkọ Jésù. Gbogbo àwọn tọkàn wọn ti pòrúurù, mo gbàdúrà, Olúwa bá wa mú wọn lọ́kàn lé lórúkọ Jésù. Olúwa bá wa mú wọn lọ́kàn lé. Ọlọ́run, nígbà tó ní Kírísítẹ́nì jáde ilẹ̀ Íjíbítì, ọgọ́rọ̀ nǹkan ló ṣẹlẹ̀, ṣùgbọ́n síbẹ̀ ó gba gbogbo ògo lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Olúwa wá gba gbogbo ògo, ẹ̀mọ́ wá gba gbogbo ògo. Gbogbo àwọn agbẹ̀yìn gbẹbọjẹ́, Olúwa gbàgbà lọ́wọ́ wọn. Ọlọ́run gbàgbà lọ́wọ́ wọn. Ọlọ́run gbàgbà lọ́wọ́ wọn. Mo pàṣẹ lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ó yá lónìí, Yorùbá Nation, ó yá fìdí múlẹ̀, ó yá fẹsẹ̀ múlẹ̀, ó yá di àràbà dìlúmọ̀ọ́ká gbogbo àgbáyé. Gbogbo àwọn bàbá wa tó ti wá wà nídìí ọ̀rọ̀ ẹ̀, tó ti ń ṣiṣẹ́ takuntakun, lórúkọ Jésù, nígbà tí ọ̀rọ̀ náà yóò ṣẹlẹ̀, lìkábà olùmọ̀ sáyà bó olùmọ̀ táyà kúrà mí kárìbà ìlìmọ̀ túyà bàkúràbà, a ò ní fi yín ṣàwátì. Bàbá wa Chief Imam, a ò ní fi yín ṣàwátì lórúkọ Jésù. Gbogbo ọkàn tó wà ní lónìí, ọ̀ nífẹ̀ẹ́ nìkan kan ṣàwátì. Mo wá gbàdúrà lórúkọ Jésù, gbogbo àtakò, Olúwa ṣẹ́ wọlẹ̀. Gbogbo àtakò, Olúwa gbé mi ní kọ́nà nígbàgbọ́, Olúwa gbé mi láàrin lókè nísà, Olúwa gbé mi. Àsíá orílẹ̀-èdè Yorùbá Nation, agbé sókè, ó yá máa fẹ́ lẹ́lẹ́ bẹ́ẹ̀ kí gbogbo àgbáyé ó rí ọ. Ẹ má gbé sókè, bàbá gbé sókè, ọmọ gbé sókè. A declare Yorùbá Nation lórúkọ Jésù, ó yá máa exist bẹ́ẹ̀ láàrin gbogbo orílẹ̀-èdè tó wà lágbàáyé. Ó yá tayọ. Mo ní kó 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 tayọ. Orí bẹ́ẹ̀, ó ṣẹ bẹ́ẹ̀, kò ní yí padà lórúkọ la Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
Adébáyọ̀ Ọlájídé Pẹ̀bù.
Ọ̀rọ̀ kan bàbá wa, wòlíì Ọlọ́run, Apostle Adébáyọ̀ Ọlájídé Pẹ̀wò, ẹ jẹ́ kí àwọn náà fún wa ládùúrà lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ìtẹ̀síwájú la fẹ́. Gbogbo ogun aláyànlé àti àwọn agbẹ̀yìnbẹ̀bọ jẹ́, Olúwa gbá wọlẹ̀.
Ní orúkọ ti Jésù.
Àmín.
Ní orúkọ ti Jésù.
Àmín.
Ní àṣẹ àti agbára láti Jésù Kristi.
Àmín.
Olúwa, mo dúpẹ́ nítorí pé ẹ máa ń gbọ́ tèmi. Ọkàn mi sì balẹ̀ wípé aláàánú ni yín. Bíbélì wípé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara lé àwa ń bá jìjàkadì, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ bíi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run. Ǹjẹ́ nítorí náà, mo pa àṣẹ ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́.
Àmín.
Gbogbo ẹ̀yin ìjọba òkùnkùn, gbogbo ìfọwọ́sowọ́pọ̀ ìjọba òkùnkùn ní òfurufú, nínú lẹ́lẹ̀, níbojì òkú, nínú odò, nínú igi, nínú ènìyàn, tẹ́ ti ṣe ìpàdé papọ̀ wípé kí ilẹ̀ Yorùbá má ṣe gba òmìnira. Bíbélì wípé ẹ gbìmọ̀ pọ̀, ó ní kò ní dúró. Ẹ sọ̀rọ̀ náà, ó ní kò ní ṣẹ. Mo fi àṣẹ ìpè sọ̀rọ̀ jáde sí orílẹ̀-èdè Yorùbá Nation lónìí. Ǹjẹ́ gbogbo ìmọ̀ òkùnkùn pátá, ó yá, ẹ máa túká.
Nítorí Ọlọ́run ń gbọ́ àdúrà. Gbogbo ẹ̀yin ìfọwọ́sowọ́pọ̀ agbára òkùnkùn, gbogbo ìmùlẹ̀ yín ní ọ̀sán gangan, èyí tẹ́ ẹ ṣe ní ọ̀gànjọ́ òru, èyí tẹ́ ẹ ti parí iṣẹ́ àṣeparí yín lórí Yorùbá Nation, ó yá kó máa di asán lónìí.
Àmín.
Kò ní dúró.
Àmín.
Ẹ̀yin ará ilẹ̀ ọ̀nà jíjìn réréréréréréré àti ẹ̀yin tẹ́ ẹ wà nítòsí tẹ́ ẹ ti gbàbọ̀dè, gbogbo iṣẹ́ àṣeparí yín wípé orílẹ̀-èdè Yorùbá ò ní dúró, gbogbo iṣẹ́ yín ó atẹ́gùn tó ń fẹ́ yìí ó bàjẹ́ lónìí. Gbogbo ìpè àwa ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ó bàjẹ́ lónìí. Mo sọ àsọtẹ́lẹ̀ nítorí pé tí Olúwa ni a ti gbé ọ̀pákun náà dìde lónìí. Orílẹ̀-èdè Yorùbá, ó yá dìde dúró. Ó yá gba ẹ̀tọ́ rẹ. Ó yá gba ẹ̀tọ́ rẹ. Máa tẹ̀síwájú. Borí ogun yìí. Borí ìjà yìí. Borí ogun yìí. Borí ìjà yìí. Jẹ́njẹ́ kúlíbí araratu rẹ̀yìn máyàyà santali kavaba. Ó yá, ìyanu kó máa ṣẹlẹ̀. Àwa gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ lónìí, a sì kọjú ìjà sí àrékérekè Sátánì, sí ìdìtẹ̀ Sátánì. A gbé agbára jíǹde àti ìyè wọ̀. Ó yá, àrékérekè Sátánì, ó yá kó máa ṣubú níwájú orílẹ̀-èdè Yorùbá. Ó yá kó máa ṣubú. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Mo ní kò yí padà, yóò ṣojú ẹ̀mí wa. Gbogbo bí a ó ṣe máa lọ káàkiri lórúkọ Jésù, a ò ní kábàámọ̀. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀, kò yí padà. Wá gbàdúrà fún bàbá Chief Imam of Yorùbá Land lórúkọ Jésù. Ó yá, ẹ túbọ̀ gba agbára Ọlọ́run, ẹ gba ọgbọ́n. Bíbélì sọ fún wa pé ọgbọ́n ni Ọlọ́run fi sọ̀dọ̀ ayé, ọgbọ́n tí òǹkà yìí yóò fi ṣe é ṣe ní ìrọ̀rùn. Ó yá, ẹ gba ọgbọ́n náà. Ó yá, ẹ gba ìmọ̀. Ó yá, ẹ gba agbára. Ó yá, ẹ gba okun. Kò sí àṣetì fún yín lórúkọ Jésù. Yóò ṣojú ẹ̀mí gbogbo wa. Kankan wéréwéré ó ti tẹ̀ wá lọ́wọ́. Oh, thank you, Lord Jesus. Kọ́kọ́rọ́ náà ti tẹ̀ wá lọ́wọ́ o. Ìyanu ti ṣẹlẹ̀ o. A ó yin Ọlọ́run, a ó sì gbé Jésù ga. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Ẹ ṣé Ọlọ́run wa, ní orúkọ náà àti Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Kò wá jẹ́ bó ṣe jẹ́, à ń lọ sọ́dọ̀ bàbá wa náà nìyẹn, Chief Imam Yorùbá Land. Ẹ máa gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ló ti ẹ̀ ń pè wọ́n láti àná wípé torí láti alẹ́ àná láti wà lẹ́nu ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló ń pè wọ́n. Bàbá wà nínú àdúrà ni o, láì jẹ láì mu lórí ọ̀rọ̀ Yorùbá yìí. Ẹ wọ̀n pé bó tilẹ̀ hùn kí òkú ìyá ọmọ kó pọ̀ tó, ó máa kọ́gun sẹ́nìkan ju ẹnìkan lọ. So ó máa dùn ẹnìkan ju ẹnìkan lọ, ẹnìkan máa gbàjúra wọn lọ. So gbogbo wa là ń ṣiṣẹ́ o, gbogbo ẹ̀yin bàbá bàbá akínyìn o. Ṣùgbọ́n ìwé múdù tẹ́ni tó bá dọ̀dọ̀ bàbá Chief Imam Yorùbá Land lénìí àbí lánàá ló máa lè sọ condition tí wọ́n wà lórí ibi tí wọ́n bá ọ̀rọ̀ àdúrà dé pẹ̀lú Ọlọ́run àti ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá. Wọ́n ní ọ̀rọ̀ kan tàbí méjì láti sọ ní kúkúrú ní gbòǹgbò láìpẹ́. Ẹ jẹ́ ká dé ọ̀dọ̀ tiwọn náà. Then nípa àdúrà ọjọ́ 3 tá a bẹ̀rẹ̀, first to third, kò yẹ o, à ń tẹ̀síwájú tó bá ti di aago 5 Yorùbá Land time. Ẹ ṣé, you are welcome. Ẹ bá mi yẹ fún daddy.
Ẹ àkí Ọlọ́run o, àsìkí alágbára tó ní gbogbo nǹkan. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ẹni Ọlọ́run tẹ wà níbí lónìí, kò dẹ̀ sí nǹkan tí Ọlọ́run fẹ́ràn jù láyé, òun náà ni òtítọ́.
Bẹ́ẹ̀ni.
Òtítọ́ tí Ọlọ́run fẹ́ràn jù tá à ń lò nílé ayé, òun náà ni pé bí ayé ó ṣe ní ìfọ̀kànbalẹ̀ fún ọmọ Yorùbá, òun ló bá wa o. Ẹni pé báyìí tá à ń bá lọ lánàá, tá a sì ń bá lọ ní òní, ó ti yàtọ̀. Kí ni ìyàtọ̀ ẹ̀? Ni pé àwọn alábòsí wọn kóra wọn jọ, àwọn tó ti jẹun tó ti yó wọn kóra wọn jọ, wọn wá sọ pé àwọn fẹ́ ká máa bá a lọ báyìí. Àwa sì dúpẹ́ fọ́lọ́run wípé bí adìẹ bá pógún tó pé 30, àgbò kan ṣoṣo náà ni ó de gbogbo wọn. Èmi ò kó Nàìjíríà o. Òní ni 4th of November 2022. Ó kù oṣù 2 péré tí ọdún yóò fi parí. Ní agbára Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà nílẹ̀ diaspora, ọkàn yá balẹ̀ lónìí.
Àmín.
Ọkàn yá balẹ̀ lónìí.
Àmín.
Ìtẹ́ ẹ fẹ́ òun náà lọ́lọ́run ó ṣe o.
Àmín.
Èṣù lè máa gbógun kó máa dìtẹ̀ kí àwọn olówó ìlú kó kóra wọn jọ, àwọn ọlọ́lá ìlú kó kóra wọn jọ láti máa fìyà jẹ mẹ̀kúnnù, torí pé gbogbo ọmọ ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó tá bá ti wọ pléènì nílùú Èkó, Àbújá wọn ti láǹdì. Wọn ò rìn láàrin express Ìbàdàn sẹ́kọ̀ọ́, wọn ò jí ọmọ wọn gbé, wọn ò jí ara wọn gbé, kò sí kan tí ṣẹlẹ̀ pẹ̀lú wọn, inú wọn ò bàjẹ́ rí. Wọ́n ń jẹun láàárọ̀, wọ́n ń jẹun lọ́sàn-án, wọ́n ń jẹun lálẹ́. Tá bá fẹ́ ná 10 million, 50 million, 1 billion, kò jọ wọ́n lójú, wọ́n á rí ṣe. Bọ̀ àwọn tálíkà tọ́jọ́ ọmọ Yorùbá yòókù tí wọn ò tó wọn ń kọ́, àwọn tálíkà tọ́jọ́ ọmọ Yorùbá yòókù tán ń gbébi tí ó dùn mọ́ wọn ń kọ́, àwọn tí wọ́n jí ọkọ wọn tán sọ̀yàwó wọn dopó ń kọ́, àwọn tí wọ́n jí ọmọ wọn tán sọmọ wọn dọmọ òrukàn ń kọ́, sáwà fi wọ́n lẹ̀ báyìí ni. Ìdí rẹ̀ tí a fi wá dìde ìpè Yorùbá Nation aláàgbà òmìnira. Sotibẹ́sì àwọn ò gba kọ́bọ̀ lọ́wọ́ ìjọba o, a sì ní gbà lánàá, àgbà a sì ní gbà lónìí, a sì ní gbà lọ́la. Ibi tí Yorùbá bá fẹ́ bẹ́ẹ̀ náà làwa dúró lé lérí ní agbára Ọlọ́run. Lérí ètò rally tí à ń pariwo, tá à ń pariwo, tá à ń pariwo, gbogbo ìlú kọ̀ọ̀kan tá à ń dé là ń rí changes ń bẹ tí àwọn aráàlú náà sì ń tú jáde. Fífi hàn yí pé ọmọ Yorùbá ti ṣe tá àti lọ. Population ọmọ Yorùbá ní Nàìjíríà, à ń lọ bí 70 million. Sáwà fi ìran 70 million lérí agenda táwa ń wá. Àwọn kan wá councillor, tó o bá jẹ governor, tó o jẹ senator, owó tó o bá rí ṣèbí ìwọ àti family rẹ nìkan ni sọ́wọ́n gbogbo ọmọ Yorùbá ni. Bọ̀dí táwa ń fẹ́ ni pé bó o ní ìrọ̀rùn ó sì bá gbogbo ọmọ Yorùbá tí ebi ò ní pa wá, á jẹun àárọ̀, á jẹun ọ̀sán, á jẹun alẹ́, tí a máa fi ṣe pé kò ní sẹ́nìkan tí ó máa tọrọ bára láàrin ra wa, tí ò ní sí ọmọ Yorùbá tí ó máa ṣe yahoo, tí ò ní sí ọmọ Yorùbá tí ó máa ṣògùn owó, tí ò ní sí pé kálukọ́ ọ̀rọ̀ máa dọ̀bálẹ̀ lé olówó kó tó jẹun láàárọ̀. Ìrọ̀rùn táwọn wá fún gbogbo ọmọ Yorùbá ni mo mọ̀ pé ní agbára Ọlọ́run, òní ni 1st of November tí gbogbo Yorùbá máa fi ọkàn balẹ̀ wípé àánú Ọlọ́run ti dé bá wa o. Ẹ bá mi sàmí ni, àánú Ọlọ́run ti dé bá wa o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń bẹ ní Canada, London, Brazil, Japan, China, USA, gbogbo ibi tẹ́ bá wò ní àgbáyé, àánú Ọlọ́run máa bá yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Libya, tẹ́ wà ní South Africa, tẹ́ wà ní Kútọ́nù, Ghana, Zambia, Sierra Leone, gbogbo ibi tẹ́ bá, àánú Ọlọ́run máa bá yín. Gbogbo tẹ́ wá ná kílẹ̀ Yorùbá ó lè ní ìdàgbàsókè, ká lè ní fọkànbalẹ̀, fọkànbalẹ̀ ọ̀bẹ iná o. Mo wá fẹ́ fi kíní kan dá yín lójú o lónìí o. Ibi tá a gbẹ́sẹ̀ sí náà la gbẹ́sẹ̀ sí o, torí ìpàdé kan wáyé níjẹta tí wọ́n pe gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Lóòótọ́, ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni mí. Afẹ́nifẹ́re náà ni ẹgbẹ́ àkọ́kọ́ tọ́kọ́ wà lẹ̀ Yorùbá tí Awólọ́wọ̀ dálẹ̀. Ẹ wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ mẹ́jọ yẹn. Ẹ rí i pé orin Yorùbá tí Awólọ́wọ̀ dálẹ̀ tá à ń pè ní national item, òun ni wọ́n ní kí wọ́n kọ. Ọ wá dùn mọ́ mi pé gbogbo ọmọ Yorùbá tó wà ń bẹ̀ náà lọ́kọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ rìn òun náà. Iṣẹ́
Wà fúnlẹ̀ wá forílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo.
No going back.
Orin yẹn ni wọ́n kọ ní mítìnì gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá níjẹta, tí ń túmọ̀ sí pé ìfọ̀kànbalẹ̀ ti bá wa lẹ̀ Yorùbá o. Ẹ sàmí ni. Ká pé wọn ò bá gba orin yìí gbọ́, òun ló lè máa mú wa jáyà pé èwo la tó rí yìí. Ká pé national item Nàìjíríà náà bá kà, òun ló lè máa dùn wá wípé irú orin òun náà kà, but orú Yorùbá Nation tá à ń fẹ́ kí wọ́n pariwo sí gbogbo àgbáyé létí, òun ni gbogbo wọn kà. Gómìnà ń bẹnu wọn o, senator ń bẹnu wọn, rep ń bẹnu wọn, kọ́dà ọmọ ìyá wa tó jẹ́ Ahmed Bọ́lá Ahmed Tinubu tó fẹ́ dìbò fún ààrẹ, òun náà sọ pé iṣẹ́ wà fúnlẹ̀ wa. Iṣẹ́ tó wà fúnlẹ̀ wa òun làwa dúró lé lérí o, láti pé bóò ni bòròró ò sí ní jí wa gbé mọ́, bóò láṣẹ ní dàgbàsókè, bóò láṣẹ ní ìfọ̀kànbalẹ̀, bóò láṣẹ ní òmìnira. Iṣẹ́ wà fúnlẹ̀ wa tẹ́ ẹ kọ níjẹ̀ta ní Àkúrẹ́, iṣẹ́ wà fúnlẹ̀ wa fún wa o. Àwa rọ gbogbo ẹ̀yin governor tí ń bẹ lẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ṣe fọwọ́sowọ́pọ̀ lérí ọmọ ìyá yín tẹ̀jọ́ ń ṣòṣèlú PDP àti APC tẹ́ ń bára yín kí tẹ̀lé kọ́ ojú ọmọ tì í, a gbọ́dọ̀ gbọ́ kékeré tako Yorùbá Nation o, torí pé wọ́n ní sàn án láàárín ajénímúre pẹ̀kọ́rọ́. Bẹ́ẹ̀ ṣe ń ṣe tí àtakò yín, kò sẹ́nìkan tó pé kí wọ́n wá da ibẹ̀ rú, torí pé ọ̀rọ̀ Yorùbá a gbọ́dọ̀ bára wa jà. Ẹni tó bá dìde ní ọmọ Yorùbá tó bá lóun fẹ́ràn ọmọ Yorùbá, ọ̀tá Yorùbá ni. Ibi tí Yorùbá bá ń lọ làwa ń lọ o. Bẹ́ẹ̀ ṣe kọ́ national anthem, àwa mọ̀ pé ẹ̀ ṣe tì í nù. Àwa náà wàá gbé rally wá sílùú Èkó, ibi tí ì lọ́nu. Èè gbọ́dọ̀ gbọ́ kí Sanwó-Olú sọ pé òun kó sójà síta o, èmi ni mò ń bọ̀ wá sí Èkó o. A sì mú date láìpẹ́ yìí, torí pé ìrọ̀rùn gidi bẹ́ẹ̀ ṣe ṣe ti yín. Àwọn Yíbò ṣe rally lẹ́kọ̀ọ́ ní Alábà, kọmíṣánná pólísì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, director SSS bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́, governor Sanwó-Olú bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́. Wọn ní kí ọmọ Yíbò tọ́jọ́ ọmọ yánmírí kọ́mọ̀ ṣe rally lẹ́kọ̀ọ́. Haúsá ń ṣe rally lẹ́kọ̀ọ́. Èmi gẹ́gẹ́ bí chief mọ́mọ́lẹ̀ Yorùbá, gbogbo Yorùbá, à ń bọ̀ wá ṣe Yorùbá Nation lẹ́kọ̀ọ́. Èyí gbọ́dọ̀ gbọ́ pé ẹ dàrú o. Èyí gbọ́dọ̀ gbọ́ pé wọ́n ní ìrọ̀rùn gi, torí pé èyí tí ó dùn mí jù ni pé kí nǹkan kan ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ káwá nígbà tó pé ẹ pàṣẹ kí wọ́n máa yin tear gas, ètò lè mújà wá nù o. Nígbà tẹ́yìn tí ń ṣe tí tá àtakò yín, ìtawà náà bá ń ṣe òbí tó dò káwa mọ́ náà nù, àwa náà sì ṣe tiwa. A sì mọ̀ pé tiwa lágbára Ọlọ́run yóò lékè. Ẹ sàmí ni. Ní agbára Ọlọ́run ló lékè. Òní ni àkọ́kọ́ ọjọ́, 1st of November, tí wọ́n máa ń kà pé first, gbogbo tá a bá ṣe lọ́mọ Yorùbá lónìí, àkọ́kọ́ wájú náà láàmú lọ. Àní lẹ́yìn. Yorùbá Nation ó tẹ̀ wá lọ́wọ́, yóò jẹ́ rọrùn fún wa, àárẹ̀rẹ̀ ń bẹ. Gbogbo àwọn ọmọ ìyá wa táwa wà nílùú òyìnbó, wọ́n wà bá a pẹ̀lú rọrùn. A wà á dì mọ́ra wa ní Awólọ́wọ̀ International Airport lẹ́kọ̀ọ́, torí bàbá wa, ẹ pàtẹ́wọ́ fáwólọ́wọ̀. Awólọ́wọ̀ ló ní Afẹ́nifẹ́re, òun ló sì dálẹ̀, ó sì pé 70 years ní ọdún tó lọ tá a ṣe alifásirì rẹ̀ ní Afẹ́nifẹ́re. Afẹ́nifẹ́re náà ní àkọ́kọ́ ẹgbẹ́ àlẹ́gbẹ́ mi ní Yorùbá. Afẹ́nifẹ́re ni ọwọ́ àdùnmọ́ wa púpọ̀ jù etí ẹ̀ ṣe lánàá, torí àwọn wèrè kan náà ń bẹ ní àwọn Yorùbá tá láwọn ń support Òbí. Òbí jẹ́ family yìí. Ṣé Òbí tẹ́ ẹ lẹ́yìn support Yíbò? Yíbò jẹ́ family yìí. Ara táwọn sọ náà nu. A gbọ́dọ̀ support ọmọ ìyá wa, kí gbogbo ọmọ Yorùbá àtàfẹ́nifẹ́re àti NADECO àti OPC, ẹ gbọ́dọ̀ support Yorùbá Nation, torí pé Yorùbá Nation kọ́ o, òun ni ó jẹ́ ká ní àlàáfíà. Owó tá à ń pa lápapá, Àbújá náà ti ń nà. Ẹ̀yin náà gbọ́dọ̀ support àwa náà nígbà táwa náà ti tako tẹ́yìn náà sí àwọn ẹsẹ̀ ọmọ Yorùbá tí wọ́n sọ pé Òbí làwọn support. Ẹnìkan ní ọmọ Yorùbá olóhùn support Òbí, mọ́tò ọ padà sílùú ìyá rẹ, torí ilẹ̀ Yorùbá làwọn wà, àwọn èsì family Òbí àbẹ́sìn. A sì gbọ́dọ̀ gbọ́ kí ẹnìkan ṣe campaign fún Òbí nílẹ̀ Yorùbá, tọ́lọ́ bí èsì family wa o. Ọ̀rọ̀ Yorùbá Nation níta fẹ́ mọ gbọ́ sétí ilẹ̀ Yorùbá nu. Ọ̀rọ̀ Yorùbá ló bá wa, campaign jagbajagba àgbọ̀dọ̀ gbọ́. Tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ Yorùbá, gbogbo bí tí ẹ bá sì ti ń ṣe campaign, ẹ máa kọ iṣẹ́ wà fúnlẹ̀ wa tó mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá lọ́kàn wa, torí àgbà òmìnira ẹ sàmí.
Ti dàṣẹ.
Àgbà òmìnira. Gbogbo ọmọ Yorùbá, inú wọn máa dùn, àní ṣubú. Oòduà tọ́sẹ̀ wá lẹ́rìí àtẹ̀wọ̀rọ̀. Gbogbo ẹ̀yin Ilé Ifẹ̀, akíyín tẹ́ ẹ gbà wá lálejò.
Lágbára Ọlọ́run, á tún padà wá lè fẹ́ láìpẹ́ yìí.
Àmín.
So gbogbo ìlú kọ̀ọ̀kan, Ìsakí, Ìsẹ́yìn, Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́, Ṣẹ̀pẹ̀tẹ̀rí, Àgọ́ Ààrẹ, gbogbo bí tẹ́ ti gbà wá lálejò pé ká wá ṣe rally tá a sì ṣe fún gbogbo ọmọ Yorùbá tí ò sí jà, tí ò sí pà ń bú ẹnìkan àtàjẹ̀ sílẹ̀. Òun náà la fi ń pariwo tèkó ìpè tá a bá wá sèkó, Sanwó-Olú èè gbọ́dọ̀ gbọ́ o pé ìkankan ẹ stop rally Èkó o. Tẹ́ ẹ bá fẹ́ kí ìjọba yín kẹ́ sọ̀kalẹ̀ lálàáfíà, tẹ́ ẹ bá ti tako Ọlọ́run pé kó má wá sí ìlú Èkó, Ọlọ́run náà tako ìjọba yín, ó parí nù o. Torí pé ẹ tó bá tako mí pé kí n má wá sí rally lẹ́kọ̀ọ́, ìjọba rẹ̀ tánu o. Kò tó jẹ́ ipò mọ́ tí a lè kà mọ́ èfìtó. Ṣé ẹ rántí Yahaya Bello ní Kogi? Ìgbà tí mo kọ lẹ́tà sí, mo ní ń bọ̀ wá sí Kogi State wá sí rally. Ó wá reply mi padà, "Bàbá, ẹ má ti wá sí Kogi State." Ó wá sọ fún àwọn èèyàn pé òun wá president. Mo lọ́nà kò ní rí president, kódà kò dé primary tó fi já. So ẹ tó bá ti takò wá, á sọ fọlọ́ lókè ní kó gbàjọba rẹ̀. Ọlọ́run làwa ní, Ọlọ́run dẹ̀ kún wa lágbára Ọlọ́run. Yorùbá Nation ní parẹ́ o. Ìran wa làwa ń jà fún o. Kára ọmọ ní ọmọ Yorùbá ni o, àròsì ní ilẹ̀ wa o. So àmúdé tìjọ́ tábà ṣe rally lẹ́kọ̀ọ́ tí ò ní síjà, tí ó kì í lé fún gbogbo meeting rẹ̀ là ń ṣe látàná, la fi pé gbogbo àwọn ìyá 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 ní sọ̀rí sọ̀rí pé kí kálukú náà wá, káwá jọ sòfin wa, bó la ṣe fẹ́ ṣe é tó àfi ní máa jà, bó la ṣe fẹ́ ṣe é tí òfin ṣe pọ̀ ọmọ Yorùbá ń takora wọn. Ọmọ ìyá wa tó jẹ́ Bọ́lá Ahmed Tinubu tó wá president, ó ti dìde sókè, ó ní ilẹ̀ Yorùbá lòun fẹ́ sìn, ó lóun fẹ́ sìn ti Yorùbá. Nígbà tó ti lè kọrin wa lẹ́nu, Yorùbá lè sọ ti dúró náà nù. Orin wa náà la fẹ́ kọ́kọ́ tábọ́ bá kọ pé ọkọ̀ national anthem Nàìjíríà ni, kọ́dà ìní ṣàdúrà fún. But Yorùbá Nation lọ́kọ, ìtumọ̀ sí pé ó mọ̀ pé ìyà ń jẹ ìran Yorùbá. Sọgbọ́n tó ti kọrin Yorùbá òun àti fèríjì, so Yorùbá Nation òun á wà gbòmìnira, á wà nà flag sókè báyìí, yóò máa fẹ́ lẹ́lẹ́ báyìí. Gbogbo àwọn yẹn wá tó wà ní Canada, America, wọ́n wà bá a pẹ̀lú dùnú. Á wà ṣe ìsọ́sọ́rin ìlú wa, bá a sì fẹ́ ṣe security tí ò ní sí pé wọ́n máa jí wa gbé mọ́, tí ò ní sí wa lóòlè, kò ní sí wa jíyàn gbé, tọkàn wọn balẹ̀. Tá a bá gbéra lẹ́kọ̀ọ́ pé à ń bọ̀ wá sí Ìbàdàn, tá a bá gbéra láago 1 òru, kọ́ bá sí pé olè kan jíyàn ló gbé mọ́. Tó bá a sì fẹ́ kílẹ̀ Yorùbá orí nu o. A ti da lúrú pọ̀ mọ́ sápà, àti gba àti kọ́ ẹran pọ̀ mọ́ ẹran àwọn Yíbò. Yíbò wá ṣe rally lẹ́kọ̀ọ́, àwọn máa lè àwọn ṣe gidigidi rally lẹ́kọ̀ọ́, wọ́n ṣe tó wù wọ́n lẹ́kọ̀ọ́, wọ́n já rọ́ mú nígbà pé à ń pera wa ní Nàìjíríà. Bí kálukú bá dọ́mú yẹ ẹ̀ pé ìyálàyà Yíbò tó bá bí dákọ́ mọ̀ bá ṣe rally lẹ́kọ̀ọ́, yóò béèrè kọ̀ rẹ̀, kò ní rántí mọ́. So látara bẹ́ẹ̀ kọ́ o, ẹ jẹ́ ká fọkàn balẹ̀, gbogbo ọmọ Yorùbá. Ibi tá à ń lọ là ń lọ o, àkú ń bẹ́ o, Ọlọ́run sì gbogbo fún wa o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wá náwó lábẹ́lẹ̀, tẹ́ ẹ̀ fẹ́ kí ariwo yín ọ̀pá, tẹ́ ẹ̀ náwó lè wẹ̀, àtọ̀rọ̀ fún yín lónìí. Ògo ọ̀run àfitọ̀rọ̀ fún yín lónìí, àṣírí yóò ní tú láíláí, àṣírí yóò ní tú láíláí. Ẹ ní náà kẹtẹkẹ tó rí mi bala. Bisimilayi rahman rahim. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Amẹ́ríkà, Canada, gbogbo bí tẹ́ wà ní diaspora lákè àgbáyé, gbogbo yín àlemọ ọgbẹ́ yìí tẹ́ ṣe mega rally, ọbẹ̀ ní chairman gbogbo media, Ọ̀túnba Ozen tó wà ní London, Queen Ara, Queen B, Lady K, tó fi dé rí ọmọ mi Kóìkì, tó fi dé rí ọmọ Dára Tẹ́ni ọmọ ológo, tó fi dé rí gbogbo ẹ̀yin tẹ́ ṣe media, àpótí ẹ̀rí, tó fi gbogbo ẹ̀yin tẹ́ ṣe media, tẹ́ ń gbé ọ̀rọ̀ wa jáde sí ìtàkùn ayé, àṣírí ò ní tú.
Àmín.
Òrìṣàtọ́lá ọmọ mi ní London, mo kí ọ. Gbogbo yín pátá, kò sẹ́ni tí ò rí ọmọ Lúkà, gbogbo yín mo kí. Gbogbo yín tẹ́ ṣe media pátá, Kásímà, gbogbo yín mo kí. Ọmọ bọ̀tá, mo kí. Gbogbo yín tẹ́ ṣe media, mo kí púpọ̀ o. Ẹ fi ọkàn balẹ̀. Ṣe ẹ rí pé aṣọ funfun mo wọ̀ lónìí, aṣọ ọ̀dùnnú nù. Bí báyìí ti wọ aṣọ ọ̀dùnnú, ẹ rí pé mo jòkó lérí àga.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Ọlọ́run ti gbẹ ògo tó ti ẹ̀ sì ìta fẹ́ kọ́ ṣẹlẹ̀ náà ló ti ṣẹlẹ̀ o. Nígbà tí gbogbo Afẹ́nifẹ́re ti jẹ́ kí ọmọ ìyá wa tí ń wá president Nàìjíríà tó wọ́n ti ka national anthem Nàìjíríà sí létí, tá ti ka Yorùbá Nation sí létí, àdúrà ti gbà.
Bẹ́ẹ̀ni.
Àdúrà ti gbà bí àdúrà gbà.
Ó ti gbà.
Ibi táwọn lọ àti débẹ̀ àbí àdébẹ̀.
Àti débẹ̀.
Ní agbára Ọlọ́run, àgbà òmìnira. Ní agbára Ọlọ́run, òmìnira ó tẹ̀ wá lọ́wọ́. Gbogbo ọmọ Yorùbá á máa dunnú, á máa yọ̀, gbogbo sí iṣẹ́ mọ́ ayọ́ máa dunnú. Ànígbọ́mọ sí, ànígbáya sí, ànígbọ́kọ sí, ọ̀rọ̀ wọn ò ní dàrú, wọn ò ní jí wa gbé o. Ilé Yorùbá ó tẹ̀ wá lọ́wọ́. Lórúkọ Bàbá, lórúkọ Ẹmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́. Máa jọba lọ.
Olúwa, máa jọba lọ, Olúwa.
Alágbára
tá kò lè rọ̀ lóyè.
Alágbára ta kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Má jọba lọ, Olúwa.
Èmi yóò gbé ọ̀gá.
Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run mi, ju gbogbo òrìṣà tó ń bẹ láyé.
Lágbára Ọlọ́run yóò tẹ̀ wá lọ́wọ́. Àpàdà Yorùbá Nation.
No going back.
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 Then akúmúra ti rally Adó.
Adó.
Odò Ọ̀tà on the 3 ni o.
Adó-Odò
Ọ̀túnla Thursday.
Thursday ọ̀túnla ni o.
Ní Ogun State.
Kò yẹ o, Ogun State. Then gbogbo Ogun State parapọ̀ pátápátá, ẹ̀wọ̀n pátí tún létò báyìí. Ẹ̀ máa wá retí special mega rally láìpẹ́ láì jìnnà. Àwọn bàbá máa wọ́n máa announce fún wa. Ẹ ṣé o, one love, God bless Yorùbá land.
Amen.